Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 6 nínú oṣù kínní ọdún 2026, the 6th of December 2026, ó ní alága àgbà ẹgbẹ́ òṣèlú PDP tuntun, ìyún igun kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Alhaji Tanimu Turaki, ló máa kó gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ẹ̀ lẹ́yìn, èyí tó ń pè ní PDP National Working Committee, tó sì lọ ṣàbẹ̀wò sí ọ́fíìsì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ní agbègbè Maitama ní ìlú Àbújá, tó sì jẹ́ pé àṣírí nǹkan tí wọ́n jọ sọ ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́. Ẹ rántí wípé lọ́dún tó kọjá ní igun ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, àti Gómìnà Bala Muhammed ti ìpínlẹ̀ Bauchi, òun ni wọ́n máa ṣe ètò ìdìbò láti yan alága tuntun, tó lè jẹ́ pé Tanimu Turaki, tó ti fi ìgbà kan jẹ́ mínísítà ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì lórílẹ̀‐èdè yìí, pàápàá lásìkò ìjọba ààrẹ Goodluck Jonathan, òun ni wọ́n yàn láti ṣe adarí ẹgbẹ́ òṣèlú PDP tuntun. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ ètò ti fọ́ ẹgbẹ́ òṣèlú PDP sí méjì, nítorí pé igun ẹgbẹ́ òṣèlú PDP kejì, èyí tí wọ́n jẹ́ ti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike, àwọn náà wọ́n ti yan alága tiwọn lọ́tọ̀, èyí tí wọ́n porúkọ tiẹ̀ ní Abdulrahman Mohammed. Ṣùgbọ́n ní báyìí, níṣẹ́ ni Tanimu Turaki ló ti bẹ̀rẹ̀ sí ní máa ṣàbẹ̀wò sáwọn alágbára, pàápàá àwọn tó ti fìgbà kan wà nínú ẹgbẹ́ òṣèlú PDP rèé látìgbà tó ti di alága, láti béèrè fún ìmọ̀ràn wọn lórí bí ẹgbẹ́ òṣèlú PDP tí ọkọ̀ ẹ̀ tó ti fẹ́ dojú bolẹ̀ bí ò ṣe ní dojú bolẹ̀ pátápátá tí wọn yóò rí gbé dìde. Ẹ rántí pé lọ́dún tó kọjá, ilé ààrẹ tẹ́lẹ̀, Olóyè Matthew Olúṣẹ́gun Òkìkíọlá Ọbásanjọ́, ó ní Tanimu Turaki ló ṣàbẹ̀wò sí pẹ̀lú àwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP láti gba ìmọ̀ràn ẹbọra òwú, gẹ́gẹ́ bá ṣe máa ń pe Ọbásanjọ́, àti láti fi bí nǹkan ṣe dé dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP tó létí. Ṣùgbọ́n lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní Turaki ló tún gbéra, ló sì lọ bá Jonathan ṣe ìpàdé. Nínú ìpàdé tí wọ́n ṣe náà, ìní Turaki ló ti fi tó àwọn èèyàn létí pé Jonathan jẹ́ kó di mọ̀ pé òun ò tí ì fi ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, sílẹ̀ o, àti pé ojúlówó ọmọ ẹgbẹ́ ìní òun. Tanimu Turaki jẹ́ kó di mọ̀ wípé Jonathan ṣèlérí wípé òun ò ní fi PDP sílẹ̀ lásìkò ìṣòro, òun yóò bá wọn mójútó, òun yóò sì máa fún wọn ní ìmọ̀ràn àti ìyànjú lórí bí ẹgbẹ́ náà kò ṣe ní forí ṣọpọ́n, tí kò ní tí ọkọ̀ ojú omi wọn tí ò ní dojú délẹ̀. Bákan náà ni Tanimu Turaki ó wá jẹ́ kó di mọ̀ o wípé òun tó ṣàfihàn gbogbo àwọn ìgbìmọ̀ táwọn jọ ń ṣàkóso PDP, òun ṣàfihàn wọn fún Goodluck Jonathan, tí Goodluck Jonathan tó sì ní ọ̀rọ̀ tó sọ ó fún àwọn ní ìwúrí gidigidi.